Tọ́ ẹni tí ìyá rẹ̀ ọ̀dáró, òun náà dá nǹkan míì. Bí ráìsì bá wá ń pàkúta sẹ́nu alubára ni a ti wá gbọ́. Bẹ́ẹ̀ bá wọ ìlú Ìlọrin lónìí, tí bá ń bọ̀ láti airport, direct ni ó máa lọ sí Taiwo Road, tí ọ̀nà tó straight wà bẹ́ẹ̀ tó neat. Tí bá wá dé Taiwo Road, so kó wá béèrè pé òun lọ sí ilé olówó ọpọ́n, ibi tí wọ́n pè ní ilé Olúgbọ́n. Olúgbọ́n mẹ́rin níbẹ̀ nílẹ̀ Yorùbá o. Àkọ́kọ́ àgbà Olúgbọ́n nílẹ̀ Yorùbá, òun náà ni Aláàfin Ọ̀yọ́, òun ni ẹ̀gbọ́n onítẹ̀dé òfìtẹ́dé, òun ni ẹ̀tàn bílẹ̀ Aláàfin Ọ̀yọ́. Olúgbọ́n ti ilé ẹgbọ́n, òun lẹ́lẹ́kẹta. Èmi Chief Imam Yorùbá, èmi ni Olúgbọ́n ti Ìlọrin nídìílé wa. So tí wọ́n bá wá dé family house wa lónìí, yóò wá rí tán kọ oríkì ilé wa síbẹ̀, tí wọ́n fi túmọ̀ ní pé oríkì tí wọ́n mọ̀ pé ìran Yorùbá sì nìkan ló ní oríkì nílẹ̀ Yorùbá. Àwa lọmọ Olúgbọ́n àgbé, ọmọ odò ọba, ọmọ àǹtẹ̀tẹ̀, ọmọ àkọlà tó ń bẹ lálàdí Ọ̀yọ́, ọmọ aládìgbòlù, ọmọ Aláàfin Ọ̀yọ́, ọmọ onítẹ̀dé tani ògbó làlọ́ọ̀rẹ́, ọmọ Olúgbọ́n sáàkin kárì ìjìní ìjìní àgbé, ọmọ Olúgbọ́n wọmi sálánsolo. Oríkì ilé wa tí wọ́n wọ family house wa lónìí, oríkì ilé kọ̀ọ̀kan kàn níbẹ̀, tí túmọ̀ sí pé oríkì Yorùbá ni ìdílé wa. So mọ̀mọ́ tó wá bí mi gangan, Alájà Sàlámọ́tù Olówó Ọpọ́n, Yorùbá ni, torí wọ́n máa kí àwọn náà pé àwọn ọmọ ọlọ́fà, àwọn ọmọ erin. So erin wọn tó fi ń pè wọ́n jọ́ náà, pé wọ́n fi ń pè dílé ìyá àwọn ọmọ aládé erin, erin òun náà nì tí wọ́n fi ń pè wọ́n pé àwọn ọmọ aládé erin nì, tí wọ́n fi ń pè ìyá mi nì. So a sì dúpẹ́ fọlọ́run tí wọ́n pè pé ìdílé bàbá Olúgbọ́n, ìdílé ìyá ọmọ aládé erin, tí wọ́n fi máa fi ń kì wọ́n. A dúpẹ́ fọlọ́run. Èyí tó wá fà tí gbogbo tí ń jẹ́ ọmọ ìdílé Ọ̀yọ́ lápapọ̀ ní àgbáyé láfi wá fún mi recognition award.